Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Hosanna, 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 Hosanna. Ebenezer, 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 Ebenezer.
Orí ńlá.
Ṣé wọ́n ti sọ pé kí wọ́n máa ní junction yìí? Táwọn èkó ò bá mọ̀ ọ́ lò dáadáa, kọ́ńtà ló máa gbé.
Hallelujah.
So ẹ dìde lórí ìfẹ́ ẹni ọwọ́ lọ́mọ ẹ̀ wọ́n ṣe máa rí ìyẹn o. Tó wà lọ́kàn ẹ̀ ní máa gba títì mọ́. So ara helicopter tó gbé èèyàn 13 ẹ̀bọ́ rẹ̀ ẹ̀kọ́ tẹ̀lé wá páàkì ẹlẹ́tì ẹ̀rọ bẹ́ẹ̀ ní ẹni nǹkan yẹn. So bọ́lá ṣe máa ṣe nìyẹn. Tó dábàá ní káwọ́ wọ́n bí ṣe helicopter. So lágbára Ọlọ́run, ṣé ẹ máa wá jẹun sí ẹ? Bá mi pè kí ìjọba wo dájú ẹ pé youth leader. Ó yá, ẹ jẹ́ ká tó bẹ̀rẹ̀ youth leader. Jẹ́ ká bẹ̀rẹ̀ níbẹ̀ ní wọ́n kó jẹ àwọn ayé wa. Wá. Ẹ kíní kan wà lórí tébù. Ẹ ló sẹ̀. Tó bá ti pè wọ́n tó kíní kan wà lórí tébù. Kò mú kọ́ọ̀pù sí. Ṣé mo fún ẹ lánàá? Ẹ tó tébù síbi alàgbà.
Pé ṣe o, pé èyí ọdún yìí ẹ̀ ní lè ṣe o. Tó pé àtúnyẹ lọ́pọ̀lọpọ̀ pé wọ́n máa fi wa bẹ́ẹ̀ lọ o, pé àwọn máa rí ìlú wa fún wa o, ní lágbára lọ o, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀la máa rí ìlú tó máa dára jù bẹ́ẹ̀ lọ. Ilé ìtawà gan rí ní bíbí báyìí àbúrò sọ pé àwọn wá láti àbúrò tí mo rí mo sọ fún wọn ilé ìtawà lágbára bẹ́ẹ̀ ni. So ní ẹbí ẹni tí Tolúlọpẹ́ Ìjẹ̀bú.
Mother Celestial Arawo. Mother Celestial Adéwẹ̀yìn.
Thank you. You are welcome.
Ìyá wa nìyẹn o, ìyá wa nìyẹn.
God bless you. So, God bless you.
Àwa bàbá tó bọ̀ tipẹ́tipẹ́ tipẹ́, bàbá àtọkọ mi lójú jọ tipẹ́ ní Èkó.
Bàbá wà lọ́wọ́.
Wọ́n ti bèrè ẹ̀ lẹ́kùn yàrá lọ.
Bàbá gbàsùn àhérì. Òkè ra o.
Lẹ́ ò bá mi. Hello. So.
Bẹ́ẹ̀ni, a ó ti pè mí èmi kúrò lé.
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ tó wọlé. So in anything tá a bá ti fẹ́ ṣe, ká jẹ́ kí Jésù dá sí i. Nǹkan tí Nàìjíríà miss yẹn, wọn ò jẹ́ kí Jésù kékeré, wọn ò jẹ́ kó dá sí i. So I want to go in there and preach about accountability and stewardship. Kí ni wọ́n pè ní stewardship? Then kí ni wọ́n pè ní accountability? If you get to this year, wọ́n ló ń sọ̀kan wá bí láti bí 29 years. Láì tiẹ̀ tí ì rí mi, wọ́n á ti mọ̀ pé ṣiṣẹ́ ṣiṣẹ́ lélẹ́yìí o, it's working, it's working. Ní ẹgbẹ́ chairman local government àbí ní palace, it's working. It's talk and do.
Talk and do.
Then gbogbo àwọn kan ti wọlé ní tó wá láti Utah, tó wá láti Australia. Wọ́n ti conduct wọn round. Owó tẹ́ ń fi ránṣẹ́, $5,000, $2,000.
Òun rèé o.
Ibi tá a ná sí rèé o. So tẹ́ bá fẹ́ ibi tí mo kọ́ sí, I will give you your mi ò ní mú kọ́bọ̀ ń bẹ̀. Ní kórè yìí ń sìn, bákan wọlé, ká forí balẹ̀, ká dúpẹ́, ká dẹ̀ jó, ká máa lọlé. We made the mark already. Owó tí ń mí ní account kò lè ṣubú, ó ń bí ń bẹ̀.
Ó mí ń bẹ̀.
Tá a bá dẹ̀ ní ká wá tó wá ṣe é sí pé ká máa ṣèkórè lóṣù mẹ́ta mẹ́ta, alówó ta lè fi ṣe wọ 2026 ní nǹkan táwọn ọmọ yẹn ti dá. Arọ́mọ tó dá $2,000, 2 million. Arọ́mọ tó dá 3 million. Arọ́mọ tó dá 1.5 million. Bá bẹ̀rẹ̀ sí máa fi hàn àkọsílẹ̀ ọjọ́ tí wọ́n bá ní nǹkan ṣe ní Nàìjíríà, àwọn ọmọ ọjọ́ rèé tí wọ́n pé àgbàrá lọmọ ọjọ́, àgbàrá tó lọ báyìí, àgbàrá gbà mí arí ẹ̀pẹ̀ mú dání gbà mí kò ní nǹkan máa rẹ̀ dúró support.
Bàbá, owó yẹn sọ, ṣé owó tithe ni àbí tó tinú wá bí ọrẹ?
Wọ́n dáwó Fúnra wọn fún kórè. Ó ní we must appear before him three times in a year. Àti appear the third, the second one rè, the other third one ọjọ́ bíi Jésù Kristi. So that's all. So ó ní kì í ṣe, ó ní tọdún bá ti dé o, jẹ́ kí n mọ́ wo kórè mi wá. Sọ̀ní náà ló sọ pé ṣebí Sọ̀ní náà sẹ̀lẹ̀ náà ní táìmì. Ó ní orísun ìyè ọba aláṣẹ. Jésù mo yìn ọ́ o, jẹ́ kí n rówó kórè san. Then ẹ bá tún wá wo àbánikọ́ndá, ikán kan ò lè jòkúta, èrò ibi tí ẹ rò yìí ló já sí fún wa. Ó ní má wo bẹ́ẹ̀, má wo bẹ́ẹ̀, má wo bẹ́ẹ̀, àwọn àgbà òṣìkà tó ní ká má má ṣe tàwa, bàbá wọn náà bá wí. Ìgbà tó ń dá mi wọn ò sí ń bẹ̀. Ìgbà tí n bá dẹ̀ máa lọ náà wọn ò lè sí ń bẹ̀. Nígbà tá a bá tèèyàn jẹ́, mi ò mọ orúkọ tó ń jẹ́, mi ò bá ẹ wálé àjọ ìkankan pawápọ̀, àdún girlfriend, àdúnlẹ̀, àdúnlé, kí ló kí ni tèmi tiẹ̀? Ẹ rò pé mo lọlé, mi ò lọlé babaláwo, ṣèbí àdúmọ̀ fún ó ní kúrúkẹrẹ kúrúkẹrẹ, wọ́n di ilé aláwo kúrúkẹrẹ. Ogun ò lè ràn wá, Jésù ló ń ṣe é. Even 110 years a ṣì wà. Ṣé bí bàbá mi ní 103, kí ló lé mi léré? Ẹ̀gbọ́n ẹ̀dẹ̀kún ní 112. Mi ò tó bá bèrè pé Marcus, kí ló dé tó kí n bóbìnrin sùn? Mi ò kàn like ẹ̀ ní. Tó bá dẹ̀ tún bèrè pé kí ló dé tó ra mọ́tò tuntun, mi ò kàn like. Ó yẹ ká gbé mọ́tò wá, bọ́ọ̀sì church ti ready, but wọ́n lọ vandalize ẹ̀ ní Sùúrùlérè. Nǹkan tó ń yọ ọ́n bẹ́ẹ̀ lọ bí five, bí ₦1 million. Wọ́n yọ àwọn wáyà ẹ̀, but no problem. By December tó bá dé àti gbé àti tó síbẹ̀. Tó bá tún wá gbé mọ́ ní èdè, báwo ni bá ṣe rí? Wọ́n wà á wọlé, báwo ni bá ṣe rí lẹ́yìn? So ẹ jọ kí lọ handle the phase two of the program. Today is our day. Ẹ máa lọ.
Àrígbá ẹ ti kọrin lórí, ẹ ti kọrin Dùnní Ọlárẹ̀wájú, ẹ ti kọ́ ti Sànní.
Nǹkan tó wá ṣẹlẹ̀ nípa ẹ ó jẹ àjẹyó, ẹ ó tún di lọlé, ẹ ó jẹ, ẹ ó mu ìní ni o. Omi ò ní kẹ wá lọ́la o, kò tí ní ìní o. Tó bá wá lọ́la, tó bá wá lọ́la wá wípé àpàní wá. God bless you.
Thank you, sir.
Ṣé ẹ mọ̀ pé ẹgbẹ́ yóò sọ ètò fún mi pé kó tó move?
Bàmí, ẹ kú ọdún, ẹ kú àṣeyọrí. Ẹlẹ́sà, it's a great success. I appreciate you, sir. Yes.
Kí lorúkọ ẹ̀dá ẹ̀jẹ̀ bá mi.
Ọmọ ọ̀dọ́ ní iṣẹ́ wọ́n jí ìbọn sí, wọ́n lọ sọ ní manager. Òun ló lead the target filling station. Gbogbo target tó bá rí òun ló ní. Wọ́n ti tó sọ ní NNPC tó ṣe fún mi. So I'm happy, and if we still wanted to do it next year, we continue. But kíkọ́ ò dá lọ́wọ́ aláwọ̀ aláwọ̀ náà kò mú láwọn mi ò rí yàn nínú ìṣòro àwòrán I will leave it. Then tó bá dẹ̀ lọ ní problem, I will sort you out. But má mú mi lọ́dẹ̀ o, má dẹ̀yìn géètì yẹn kó sọ pé à tó bá bá tó bá tiẹ̀ tó máa dé wàhálà ló máa dé.
So it's 29 years journey now. Next year we are going to be 30 years. The church will be 30 years. How is the journey? What has been the challenges?
I didn't have any challenges because I'm a rugged person. I was a motorway driver. I was a boxer. I was doing soccer. I was a hawker. I hawked the popcorn in Lagos. I was a security guard. I was a houseboy. Good job. So èmi fẹ́ rí bẹ́ẹ̀ ni tó fi yà jẹ́ mi. Bóyá mo dé bẹ́ẹ̀ sí ìyàwó ti kọ́kọ́rọ́. Mo ti dáhùn lọ. Àwọn àbẹ̀tí tó kún àti máa sùn. Ẹ jálẹ̀ kọ́. Torí àlè jálẹ̀ kò wọlé ìsòkè máa jù. Ṣùgbọ́n mo tó yẹ ọjọ́ yẹn níbẹ̀ yẹn. Gbogbo nǹkan mi láyé, ọwọ́ Ọlọ́run. Òun ló fún mi lẹ́mìí, òun ló fún mi lẹ́mìí. So,
Lastly, sir, your revelation and prophecies, they are always on point.
Yes, sir.
What's the magic?
The magic is just Deuteronomy 18:18, then Deuteronomy 29:29. Then when you look at Amos 3:4 to 10, then when you look at the book of 1 Samuel 8, 1 Samuel 9, then 1 Samuel 2, and 1 Samuel 3. So in 1 Samuel 3, he said in verse 18, Olúwa sọ fún Élì, ó ní ìwà burúkú táwọn ọmọ ẹ̀ ń wù yìí, ó lọ́jọ́ kan làwọn méjèèjì máa kú. Hòtẹ́ẹ̀lì kan rò pé it's a joke. Ọjọ́ tí wọ́n gbà ó ní chapter 4, trailer of 3 to 4, ó ní Israẹli sá lójú ogun for the first time. Ó ní wọ́n ti gba àpótí ẹ̀rí, Hófínì àti Fíníyà kò ti kú. Then bó dẹ̀ ṣe gbọ́, òun ṣubú sẹ́yìn. That is chapter 4, verse 21, 22, 23. That's to let us know when 99 years old man ó kú kò jì because ó gbọ́ message yẹn, ó súnmọ́ ọ̀gbọ́n. So that's the point. So the prophecy, even the one of Ondo State yesterday, has come to pass that no, there's no one you can do. Ayédatiwa will be governor. Torí tó bá wo prophecy wọn yẹn and the death of Aláàfin, the death of Stella Obasanjo, the death of Ọba yeah, TB Joshua, all of them, every one of them. Akérédolú did not do well. Kò yan governor. Ó ní káwọn babaláwo àtàwọn yẹ̀mí wò fún àwọn tí. Then ó la ẹ̀mí lọ, mo lè gbé. Nígbà tó ṣe yìí, he will be one of the first governor of Ondo State tó máa kú sórí oyè. Ó lẹ́gbẹ̀ẹ́ oní brother ni mo jẹ́ fún oníkà máa fi bàbá kún fàdúrà. Mo ní no, you know the right thing, you refuse to do the right thing. So two wrongs cannot make a right. So now lánàá, Ayédatiwa ti di governor. Next year, now this time, irú èmi, Ayédatiwa máa gé ríbi lára eléyìí. Òun ló máa commission eléyìí. Lẹ́yìn tó wọ́n yẹn, Tinubu máa commission. Yes, you not seen anything. We are going to block the whole way.
Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba níbí. Ẹni tó níyàwó méjì ò ní bá wa jọ́sìn máa ń lé o. Ẹni tó ń jalè má dáwó síjọ yìí o. Ó gbọ́ àdúrà tí bàbá yẹn gbà fún mi. Olówó ni o. He came with Mercedes 280. I'm a car dealer. Iwájú ibẹ̀ yẹn ló ti kọ check. Ó ní Marcus, ó ní ìdówó kò fẹ́ wèsì owó òun ni. You know, he's an old man. He's 87 years old now. Olówó ní mi ò ní ìdówó. Ó ní mo kàn fẹ́ wèsì owó yẹn ni. Ìyẹn bàbá tó rí lẹ́ni yìí o. Ó ní ó máa kọ́ gbogbo bíi láì gbowó lọ́wọ́ èèyàn. Ẹ̀sà lẹ́ni lẹ́ni. Kí ló bá? Wọ́n nígbà tó jáde tán mi ò sí gbẹ̀ pé ah, ọmọ yìí try. Ẹ bá lè wá àwa àwa àfi máa fowó ránṣẹ́ sí. Olùṣọ́ yìí need support. Òun náà ló gbàdúrà pé mi ò ní ìyẹ́. Òun náà tún wá lẹ́nu. Owó tó fi sínú àkìkí nílẹ̀ ẹ̀kọ́ yẹn is 100,000. Olùṣọ́ àgùntàn wo ló fẹ́ pè ní sẹ̀lẹ̀ lẹ́nu tó máa wá wàásù lọ́dọ̀ ẹ̀ tí wọ́n ló máa fún lówó? Àwọn tó bá wọ́n fọ́ fi ṣe ìdìbò àwọn máa olú brọ́dà mi lẹ́ẹ̀kan. Ó lọ́jọ́ tó ń ra ní 100,000, 100,000. Sanwó kẹ́míkà yìí tó kúrò mẹ́rin, má san 100,000 ní o. Yes. Tó bá wo orí fóònù rẹ, fóònù tó ń dání, orúkọ àwọn èèyàn tó wà lórí fóònù is about 4 million plus. Àwọn èèyàn lásán ni. Èèyàn kan ló máa wà ní life èèyàn. Tó bá jọ ọmọdé tó wà ní life ẹ tó tẹ̀lé ẹ, má fi tọmọdé sí tiẹ̀ o. Ó ní reason tó fi wà pẹ̀lú ẹ. Èèyàn gidi kan ló máa wà. Psalm 89 verse 19. Ó lémi yóò gbé ẹrù ayé, ẹrù alágbára kan, alágbára kan kò tó bá ti bá pàdé gbogbo ẹ̀jẹ̀. So àdúrà ò lè solve problem. Olórí burúkú èèyàn ló ń gbàdúrà. Tó bá wo àwọn tó tálíkà lẹ́nu, àwọn tó ń gbàdúrà ni. Tó bá ti rí rẹ prayer warrior, prayer fighter, prayer kìnìún, wọn kúrò lójú kan, bàtà wọn máa bẹ́ẹ̀ ni. Ọ̀dọ́ bá rí àwọn tó mọ̀ nípa Ọlọ́run, Matthew 6:1 to 5, ó ní tó bá fẹ́ gbàdúrà, wọ́n ìyẹ̀wò ẹ lọ, bàbá ẹ tó ríran ní kọ̀kọ̀ á fi hàn ẹ́ ní gbangba. Ẹni tó bá wá síbi ilé ni tó bá lóun kò jẹun, tó ti yẹ ó mi pé kò fẹ́ jẹun, kò fẹ́ jẹun ní o. And he make provisions a lot. Àwọn kan wá láti Canada, wọ́n tún ṣe donut. Nígbà tó lóun fẹ́ ṣe sọ pé a lè gbowó ẹ̀ mọ́wó church náà. Nígbà tó tún lọ tún fáwọn kan lówó, mo tún mú list, mo gbówó yẹn fún wọn. Ni mo tún wá sọ fún bàbá yẹn pé èmi náà ti fún wọn ní owó kan. Gbogbo àwọn tó ṣiṣẹ́ ń bí ìlànà ẹsẹ̀ ẹran méjì la gé sí wẹ́wẹ́ ta pín fún mi. Tó máa di lọ́la kó má mọ̀ ní pé bóyá wọ́n forí ṣe, wọ́n fọrùn ṣe. So they said, nínú ìkórè tá a ṣe ní sí mi ò ní ìdí géènì kankan o. I don't have kọ́bọ̀. But tó bá wọlé mi, ìyàwó mi ra ticket wá, èmi ra ticket wá, ìyàwó mi dáwó, ó gbé léré wá, ó ṣe wẹ́wẹ́, ta ló dáwó jù? So tó bá di lọ́la tó lọ́ máa bùkún wa, ẹ ariwo wo lẹ́ka tún bá? Ìgbà tó yẹ ká múlẹ̀ àti gbìn, ó dàbí oko ni, ó ti àgbàdo bọ́nú ẹ̀. Ẹ tó wá gbowó lọ bí yìí sí, àtẹni tó náwó, inú ẹnìkan á dùn jù kan lọ. Ẹlòmíín wá ń sọ wá tọrọ owó mi lè nìyí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àdúrà ló yẹ kó wá gbà. Kí náà ṣe ń bí yìí ò kí kémi náà ṣe tiẹ̀. Ó rọ́ṣẹ̀ tata church, ó tún gbà wọ́n jáde nínú 500, 2,000 àti 1,000 owó lẹ́lẹ̀ san. Bí wọ́n san, wọ́n máa ní kó máa lọ. Kò lè sọnù. When you look at Ecclesiastes 8, ó ní fún oúnjẹ ẹ̀ sójú oorun. Nígbà tó o bá retí, wàá rí padà. So bó ṣe rí nìyẹn. So I'm not too surprised of what we are seeing. Àwọn kan wà bẹ̀ yín sí. Ewúrẹ́ mẹ́ta náà pa tán fi ṣe àmàlà. Ọmọjọ́ ni wọ́n. Àwọn kan wà bẹ̀ tó ń ṣe barbecue. Ọmọjọ́ náà ni wọ́n. Wọ́n ti dáwó. But mo mọ̀ pé by 30 years, ó máa jù yẹn lọ. Àti rẹ̀ tó promise right, tó bá di 30 years, a máa ṣe service fún ẹ̀jẹ̀ káàkiri. Tó bá fẹ́ jẹ kú síbẹ̀, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Nílé ní Friday, a fún àwọn èèyàn 2,000. Ẹnìkan ṣe prayer àfún ní 2,000. 2,000 oúnjẹ la pín káàkiri. Táwọn 2,000 yẹn bá gbàdúrà, a dẹ̀ ní 365 days nínú ọdún. So kẹ́tọ́ lẹ́fẹ̀ẹ́ máa ṣe míníkà, àdúrà ti ṣáájú. So that's it. So any other question, sir? Any other question?
A word of appreciation. A word of appreciation fún àwọn tó wá from abroad.
Ẹ àwọn tó wá from abroad, owó náà ra, owó náà fi ra ticket. Tí wọ́n bá rí nǹkan tí wọ́n ti náà bá ti rí nǹkan tí wọ́n fẹ́ gbà, wọn ò ní náwó síbẹ̀. So àwọn tó wá wọ̀nyẹn, Wọ́n máa tún ní mọ́ ni. Orú ẹ̀ kan ń sin àwọn tó wá láti abroad. Wọ́n náà fẹ́ san 200,000 owó ọṣẹ. Àti lọ sókè àti lọ jẹun. Ibi náà náà ti lọ bọ̀. Ó ń yà wọ́n lẹ́nu pé ṣé a rí wòlíì bí ta ṣe rí yìí tó lè ṣiṣẹ́ ọ̀fẹ́ fún yàn? Èmi ni. Mo máa ń ṣiṣẹ́ ọ̀fẹ́ fún yàn. Nǹkan tó bá ti da, àwọn èèyàn máa ta fún yàn. Máa ta fún ẹ láwìn. Nígbà tó bá dẹ̀ yá, wọ́n rí pé ẹjọ́ ti tọ́ ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní báwo jẹ́ sí. Ìjọba ní tẹ́mi àti brọ́dà mi ń jẹ́ ní àmọ́ tó máa sọ. Lórí èmi ò ní jẹ́ ṣẹ́. Tó bá dẹ̀ ṣe ní màá sọ fún. Àfi tó bá ní mo sún òun.
Èmi kan ò ní ṣe a rẹ̀ ní ṣẹ́ra wa.
So you can ask him. That's my brother. My brother.
Thank you very much, sir.
Can you briefly introduce yourself to us?
My name is Wale Takini.
So can you tell us about yourself, your church, how the church started?
Well, church, I'm not the owner of the church, God is the owner of the church. But my father is the founder of the church. So, just fortunate to be the head of the church now. There is a lot of head of the church before me, but it's now I'm the one in control of the church. St. Michael Holy Assembly of Christ Church, C&S, Sunday Olabile.
So how do you feel about this?
Well, I'm feeling fine because this is my brother in Christ, and he is formerly Cherubim and Seraphim before becoming Celestial Church member. So that's why I come here to
He spoke so well about you during the service.
Yeah.
What brings that kind of relationship?
Relationship because of we are the same C&S before initially. He was born in C&S, bread and butter in C&S. So he's now a Celestial leader. And once I'm the C&S member, so we still remember olden days. And we are now coming back to unite as a brother in C&S.
How's the unity in C&S?
Well, the unity is not bad. Fine. Like Baba Olori Alao and the Reverend Mother Abimbola Ajayi and co other that are leading the Cherubim and Seraphim. Yeah, the unity is now tight in C&S. Now together with C&S and the Celestial, you know, we are having a joint service every year, Celestial and Cherubim and Seraphim together. That was when Abimbola
Thank you, sir. Thank you, Daddy. Ẹ ṣeun, sir. Màmá, ẹ jọ̀ọ́ máa ẹ sọ fún abínú yín ṣe dùn tó lẹ́nìí. Ẹ jọ̀ọ́, ayáláyé lọ́pẹ̀, ẹ jẹ́ ká mọ bínú yín ṣe dùn tó lẹ́nìí. Ó yá, ó yá. Olúwa ṣeun.
Nítorí pé àánú rẹ̀ dúró.
Dúró títí láéláé. Ẹ ṣeun.
Inú mi dùn lọ́pọ̀lọpọ̀.
Okay.
Torí Ọlọ́run máa ń dúró tì wá ní gbogbo ìgbà.
Hallelujah.
Báyé ṣe fẹ́ kórí fún wa kọ́ ló máa ń rí.
Adúpẹ́, adúpẹ́.
Ìmọ̀ ayé ò ṣẹ.
Adúpẹ́.
Fọlọ́run.
Olúwa ṣeun.
Very happy. I feel great. I feel joyous. Well, I'm happy.
Extremely.
It's 29 years of the journey. What are the things you can say that maybe challenges you have come across and all that?
Challenges. You know, there's nothing you are doing in this world that you not face challenges. But as they were coming, the Lord counter it for us, and all the time we are victorious. So we thank God. We have so many challenges. We thank God everything.
Next year, the church will be 30 years. How are you planning for that?
All is in God's hands. That's what I can say. And next year, as I said, everything is in God's hands. So we put everything in God's hands, and the planning are going underneath. So
Ẹ kú ìkàlẹ̀ bàbá mi.
Thank you.
Your advice for the Nigerian youth?
To who?
Nigerian youth.
Prophet David láti Ìkọ̀tún, mo kí ẹ kí ẹ. My advice to them is
Ẹ bá mi kí màmá mi o.
Because of the situation of the country.
Màmá Michael bẹ̀rẹ̀ sílò.
They should not relent.
Ọmọ ọ̀kẹ́ tí mo bá ròde.
Discouraged. They should keep on trying. And the little they have, they should be satisfied with what they have. They should not follow bad people. You know, if your friend is riding Mercedes or Toyota, you are riding bicycle, let you know, satisfied with your bicycle. Don't run after wealth. That's how they go into so many cults. They want to be like their mate. But when you work hard, you know, people that are up today, it's not the day they born them or the day they were born, they were up. People will struggle, and when you are struggling, the Lord will see your struggle and He's going to bless you.
Gbogbo security pátápátá mo wà nínú ẹ̀sìn mo
They should be patient with their life. They should not run more than their God. You know, they should not run after God before, àbí how do I say it? Kó má sáré kọjá Ọlọ́run. You know, bàbá dúró de Ọlọ́run, gbogbo nǹkan ló ṣiṣẹ́.
Ẹ ṣé mọ́mì, thank you very much. Àṣẹ ìṣàmọ́dún mà.
Àmín sà.
Ẹ ṣeun o.
Ẹ ṣé o, thank
Ayé aláyé lọ́pẹ̀, wọ́n máa kí ẹ o.
Ẹ ṣé sà.
Kò sí òye mi.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.